Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ọba tó ní ọ̀rọ̀ àti àṣẹ rẹ̀.
Kábíyèsí bàbá.
Olúwa tó pa wá mọ́ láti ìbẹ̀rẹ̀ ọdún dé àkókò yìí.
Ẹ ṣé o bàbá mi, ẹ ṣé Ọlọ́run.
Ó sì fi ohun rere tẹ́ wa lé ọrùn.
Ẹ ṣé o.
Ó sọ ìgbà wa di ọ̀tun bíi ti ìdí. Ọpẹ́, ọlá, ìyìn, ògo ni fún Ọlọ́run.
Hallelujah.
Ẹnu ọpẹ́ wa kò ní pẹ́ kan.
Àmín Jésù.
Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ rẹ ló tọ́ mi sọ́nà ìgbàlà káyé mi bá lè dára. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ Olùgbàlà mi fún oore ọ̀fẹ́ rẹ. Ń ṣe ló lè mọ iye kò tí ì lè yé ọ, ṣùgbọ́n ti yé àwa kan ìrèdí tí a fi wà nínú ìjọ mímọ́. Ìjọ mímọ́, ìjọ tí kò lábùkù, ìjọ tí kò ní àbàwọ́n, tó jẹ́ ìwọ gangan ló mú àbàwọ́n wọnú rẹ̀. Ìjọ mímọ́, ìjọ tó pé láti ìdíṣẹ́ ọ̀run wá, tó jẹ́ ìwọ ló mú àìpé wọnú rẹ̀. Ìjọ mímọ́ tí wòlíì ti bàjẹ́ ẹ̀ á ti ṣe tó fẹ́ sọ́ di ìlú àti ìjọ tí àjẹ́ ti ń pa wọlé. Ìjọ mímọ́ èyí tí ẹlẹ́bọ ti ń kà tó sì jáwọ́ kúrò nínú ìṣe ìkà rẹ̀, tí olóògùn ti ṣe kíni tó ti jáwọ́ kúrò nínú iṣẹ́ rẹ̀, òun ni wọ́n fẹ́ fi èyí ṣe ìmọ̀ àlùmọ̀kọ́rọ́ yìí kó oògùn àti ẹbọ wọ inú rẹ̀. Ojú Olúwa ń ṣe kíni. Somebody shout hallelujah. Kò síṣẹ́ síṣẹ́ oko lákòjọ Àjàdí àpòǹbá ọjà èṣù ló di òkúta sí ẹrù rẹ̀, o kò lè gbé èṣù jà láì ní Jésù. I must tell you. Mo gbọ́dọ̀ jẹ́ kó mọ̀. Kò sẹ́ni tó wọnú ìjọ mímọ́ lánàá lónìí tí kò ṣọpẹ́. Kí ló ṣe ẹ́? Báwo ló ṣe ṣe sí? Báwo ló ṣe wádìí ọkàn rẹ sí? Ọmọ ìjọ mímọ́. Wọ́n nínú ẹ̀ ti ṣe kí ni? Ìkẹ́kọ̀ọ́ èṣù lánàá. Nígbà tó ní lónìí, ohun náà fọ̀ṣà wípé Jésù ló pé ó tuntun máa bọ̀ ẹlẹ́ṣẹ̀ wá. Jésù yóò gbàdúrà fún ọ ẹlẹ́ṣẹ̀ wá. Ẹ̀rù rẹ̀ wowó ń pè ọmọ bọ̀ ẹlẹ́ṣẹ̀ wá. Ah. Jésù yóò sọ ẹrú náà kalẹ̀ ẹlẹ́ṣẹ̀ wá. Wá jẹ́ kó mọ̀ wípé lónìí ló yẹ kó fọkàn rẹ̀ fún.
Ìwọ gbà kí Jésù Kristi kó ṣe kí ni? Kó fi aṣọ ògùn náà wọ̀ ọ́ fúnra rẹ̀. Ìjẹ́ ìwọ gbà kí Jésù Kristi ṣe kí ni? Kó sọ ẹrù orí rẹ̀ kalẹ̀ bí? Ìjẹ́ ìwà ilé bàbá rẹ̀ tàná ò ti gbé wọnú ìjọ mímọ́? Máa wọ ló sí wádìí ọkọ rẹ̀ sí i. Jọ̀wọ́ ro dájú ìjọ mímọ́. Torí ẹ̀jẹ̀ Kristi Jésù iyebíye tó mú ìràpadà wá sáyé rẹ̀. Fẹ́ni tó bá gbàgbọ́ tó ṣe gbọ́rọ̀ yóò rí ìyè níjọ mímọ́. Mo lọ sí Badagry. Mo ṣe wa mọ́ọ̀lù ẹgbẹ́ yẹn. Mo rí màmá kan ní bus stop roundabout Badagry lọ́wọ́ ọ̀tún níbẹ̀. Màmá, níbo lẹ́ ń lọ pẹ̀lú igi tẹ́ gbé sórí? Ó ní Mile 2 ni mo ń lọ, mọ́ mi. Mo lókè, màmá ẹ̀ wọlé. Màmá bá wọlé sínú mọ́ọ̀lù ẹ̀. Èmi àti màmá nìkan la wà nínú mọ́ọ̀lù ẹ̀ because mo ń rush láti tètè délé, mo fẹ́ lọ church. Nígbà tí mo máa wọ iná mi rọ̀, ń ṣe ló yẹ kí màmá kó gbé igi tó gbé sórí, kó gbé sílẹ̀ láàárín èdè ìṣàwọ̀ àga méjèèjì. Ṣùgbọ́n tí mo rí ni wípé màmá fi ọwọ́ ó dì í mórí wàwà wọ́wọ́. Àà, kí ló dé? Jésù yóò sọ ẹrú náà kalẹ̀, ẹlẹ́ṣẹ̀. Màmá ọgbà kí Jésù sọ ẹrù náà kalẹ̀. Ń ṣe ló fọwọ́ wà mórí nínú ìdíje rẹ̀ náà. Ńgbà tí mi tètè wo, mo ti kọjá ìjà ní kí ọ̀tọ̀ síwájú ń bí díẹ̀. Ìmọ̀ àtàjú kan, màmá yìí gbé kì í sórí kẹ̀ nínú mọ́ọ̀lù ẹ̀. Èyí mo bá park, màmá, kí ló dé? Ẹgbẹ́ kì í sílẹ̀ kẹjókòó. Ó ní yẹ́sì ọmọ mi, mo gbọ́. Mo tún bọ́ sí the steering, mo tún wà lọ. Ńgbà tí mo máa dé másámásá, a stone throw to Mile 2, mo tún wo gíláàsì mi, mo tún rí i pé màmá ṣe kí ni, ó tún gbé igi yìí, ó rí dé lórí ara ẹ̀ nínú mọ́ọ̀lù ẹ̀. Arákùnrin mi ò, arábìnrin mi, ṣé o ti gbẹ́ mi ní bí? Láì sí ẹ̀mí òun lènìyàn béèrè, Jésù yóò fún ọ. Bó o bá ní ẹ̀mí mímọ́, ìṣòro tó gbé wọnú Celestial nípa ìwà ìmọ̀kànmọ̀kàn rẹ wà á tún dì sórí. Ìṣòro tí ẹ kó gbé sílẹ̀, kó a máa kọrin wípé mo ti tẹkú mọ́lẹ̀ o, mo ti borí wọn, mo ti tẹ̀sù mọ́lẹ̀, ìmọ̀ èṣù dófo. Èṣù kò ní agbára lórí ìjọ mímọ́. Ṣùgbọ́n orin ẹni wípé kò ró bí mo ṣe hùwà, kò ró bí mo ṣe ṣe, kò wo bí mo ṣe dẹ́ṣẹ̀ o, ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ta ló sọ fún ẹ pé kò ró? Àkójọ kú ẹ lọ́nà ọ̀run. Kò ró, kò wó, ta lórí jù? Ojú Olúwa ń ó lè sọ̀rọ̀. Èmi ló wọ̀ bí? Ẹ jẹ́ kó máa wò mí. Somebody shout hallelujah. Ẹnìkan ló dáhùn, shout hallelujah. Ìwọ́n tó mọ̀ pé ojú Olúwa rí ọkẹ́, hallelujah. Ohun tó jẹ́ kí wọ́n rán ẹlẹ́sìn ni wípé a ó béèrè lọ́wọ́ rẹ̀. Nígbà tá a bá béèrè lọ́wọ́ rẹ̀, kí la ó wí? Kí la ó sọ?
Kí la wí, kí la sọ? Ó ìjọ mímọ́, kí la ó sọ? Bàtí bàbá bá pè wá o. Bí ọmọ sí wọ́n bọ̀ wá lọ. Wá sí iṣẹ́ rẹ̀. Tẹ ọwọ́ ọ̀tún ẹ̀ síwájú kó wo ìlà tó wà níbẹ̀. Wàá jíyìn rẹ̀ níwájú ìtẹ́ Ọlọ́run, níwájú ẹni tó dá ọ, ẹni tó pè ọ, ẹni tó rán ọ níṣẹ́. Wàá jíyìn rẹ̀. Orí ọ̀fẹ́ la fi pè ọ́. Orí ọ̀fẹ́ yẹn ló wá ṣe bó ṣe wù ẹ́ yìí. Tọ́jú ọwọ́ yẹn padà lórúkọ Jésù. Lápẹ̀rẹ̀ ìjọba àgùntàn èyí tí ṣe àkọsílẹ̀ rẹ kò ní parẹ́. Ẹ̀rí àdúrà yẹn méjì ni. Ẹnu ẹ ló fi jẹ́wọ́ ẹ̀ wípé mo ti fọwọ́ mi kọ̀wé rere, èmi kò ní padà mọ́. Ọ̀pọ̀ nínú wa ló ti padà sílẹ̀ Íjíbítì nípa ìwà, nípa ìrìn, nípa ìjẹ, nípa ìmú, nípa èrò, nípa iṣẹ́ àti ìhùwàsí. Wọ́n nǹkan tó gbé lọ́wọ́, ṣé òun tó di mú ìtò gbé lọ́wọ́ yìí kò há lè pa ìlà òun ta kọ sí ìlàwọ̀ rẹ̀, kò há lè parẹ́ mi? Lọ ṣí àṣàrò lórí àwọn nǹkan wọ̀nyí, nítorí wípé nígbà tó bá tó àkókò kan, a ó béèrè lọ́wọ́ rẹ̀. Kó má bàa di aláìríwí níwájú ìtìṣẹ́kẹ̀lẹ̀ olùgbàlà rẹ̀ la ṣe rán mi sí ọ lákọ̀ọ́kọ́jọ́ yìí. Celestia wa ní kí n sọ fún ẹ wípé tọ́jú iṣẹ́ rẹ̀. So ẹ ti ẹ̀ mọ́rí yẹn, ìkànnì. So ẹ mọ̀ yóò dùn mí o, yóò dùn mí yé nígbà tí bá délé lọ́dọ̀ Ọlọ́run mi, tẹ́mi kò bá rí ọ, yóò dùn mí o. Gbàdúrà fún ọ nínú ìpè ìgbàgbọ́, ò ní ṣubú dànù. Jọ ó pe àwọn kan lówùúrọ̀, ó ní màá sọ ìpè mi fún ẹ. Wá wá máa ṣiṣẹ́, ta ni gbọdọ̀ ṣọlẹ̀ nínú oko nígbà tí gbogbo ènìyàn kórè jọ, kálukú ní bàbá pàṣẹ fún pé ó ti ṣe lónìí. Ó wá fi iṣẹ́ tirẹ̀ sílẹ̀ fún mi, wọ́n níbodè. Ó ní kí wòlíì ayọ̀ máa ṣe. Ìwọ wòlíì, ó fi iṣẹ́ tirẹ̀ sílẹ̀ fún mi, ó ní kí èmi olùṣọ́ àgùntàn máa ṣe. Ẹ̀yin àgbà lóbìnrin, ẹ fi iṣẹ́ yín sílẹ̀ fún mi, ẹni kí n dá nìkan máa ṣe. Títí lọ dé àwọn akọrin, ẹ fi iṣẹ́ yín sílẹ̀ fún mi, ẹni kí n dá máa ṣe. Ẹ̀yin ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin, ẹ lólùṣọ́ lónìí ìjọ ẹ̀kọ́ dá nìkan ṣe. Mo fẹ́ rán ẹ létí wípé o ò lè jẹ́ ọ̀fẹ́ pass. Àwọn òbí ṣe rẹ wò, àwọn bẹ́sẹ̀ rẹ wò, ẹ kò tó wọlé ògo. Màmá, bàbá, kò tó wọlé ògo, kò tó wọlé ògo, ẹ àwọn bẹ́sẹ̀ wà lọ. Ìwọ tó ṣoṣo, ìwọ tó ṣoògùn, eriwo yà lẹ́yìn hallelujah, kò tó wọlé ògo, àwọn bẹ́sẹ̀ It's only taken by the what? By those that are violent. Ìjọba ọ̀run ṣe kí ni? Hmm? Ó di àfipáwọ̀. Bó o bá tọ́jú iṣẹ́ rẹ̀ nínú ayé, tí iṣẹ́ rẹ̀ bá jóná, a lè gbà ọ́ láwọn, ṣùgbọ́n bẹ́ẹ̀ tí ó là iná kọjá. Second Corinthians chapter 3 from verse 11. Second Corinthians 3, ká fún mi kíákíá, kẹ́nìkan kó sí ẹ̀kọ́ tá a kà fún wa lẹ́nu kó sí.
Nítorí pé bí èyí tí ó ń kọjá lọ bá ní ògo,
Nítorí pé èyí tó kọjá lọ tó bá ní ògo,
mélòó mélòó ni èyí tí ó dúró ní ògo? Ǹjẹ́ nítorí náà, bí a ti ń ní irú ìrètí bí èyí, àwa fi ọ̀nà tí ó ti gbà yé ní púpọ̀ sọ̀rọ̀.
Wò ó, èmi mọ̀ wípé kò sí bí mo ṣe fẹ́ sọ ọ́ tí ò ní yé yín. Ìkàlẹ̀ ń ṣe ó yé yín, ẹ sì mọ̀, ṣùgbọ́n wọ́n tún ti rán ẹ létí lẹ́ẹ̀kan sí i. Wọ́n á padà wá sí kíni? First Corinthians chapter 3. Níwọ̀n gbà tí mo ti mọ̀ kó máa yé ẹ, tí mo sì mọ̀ kó yí ẹ, a tún ti rán mi sí ọ lẹ́nìí, a tún ti rán ẹ létí lẹ́ẹ̀kan sí. Chapter 3 verse 11, yes.
Nítorí ìpìlẹ̀ mìíràn
Ìpínlẹ̀ mìíràn kò lè fi
ni ẹnìkan kò lè fi ju ẹni tí a fi lélẹ̀.
Kò lè fi lílẹ̀ mọ́. Ẹ wọ bí mo ṣe mú láti ìbẹ̀rẹ̀. Jésù ló pè é tọ́jọ́ máa bọ̀. Ó wá, ó bọ́ aṣọ ìdíṣẹ́ ẹgbẹ́ ìdọ̀tí, ó bọ́ kúrò lára rẹ̀, ó fi aṣọ ògo wẹ̀. Wọ́n ó wá ní kó bá òun dá májẹ̀mú, wọ́n bá dá májẹ̀mú. Ṣé májẹ̀mú yẹn kọ́ ló tún ti ń dà yìí? Ó fẹ́ràn iṣẹ́ rẹ̀ ju ìjísé Ọlọ́run lọ. Ó sì sọ fún ẹ pé
Celestial Half Hour TV na we be the best information carrier.
Ìwọ ajẹ́lẹ̀ fi ṣẹ̀rẹ̀ sí Jésù rò dájú. Kò tó gbà ìjọ mímọ́. Kò sí going back. Báwo ló ti wá di ọkàn rẹ̀ sí? Jọ̀wọ́ rò dájú ìjọ mímọ́. Wọ́n sọ pé CAC, wọ́n sọ pé Kérúbù àti Séráfù, wọ́n sọ pé Pentecostal Church, wọ́n sọ pé Redeem, wọ́n ṣe lọ sọ pé gospel. Rò dájú ìjọ mímọ́. Àwọn rókè lọ́kọ̀ ẹ̀ wá ìṣòdodo tó wà lọ́wọ́ rẹ̀. Ìwọ olè, ìwọ alágbèrè, ìwọ òpùrọ́, aláìṣedédé, aláìrìn dédé, aláìkọjọ Ọlọ́run kọ kọ, aláìfẹ́ ọjọ́ Ọlọ́run fẹ́. Ìwọ tó wà níbẹ̀, I want to tell you pé ohun tá ń fi képe ní mọ̀ Ọlọ́run kò fẹ́, èké ṣíṣe Ọlọ́run kò fẹ́, ìwà ìkà Ọlọ́run kò fẹ́. It's either you take it or you leave it. Kò sí iṣẹ́ tó tọ́jú nínú ìjọ mímọ́ tó ò ní jìyìn rẹ̀. Kò sí èyí tó fojú fò tó ò ní jìyìn rẹ̀. Kò sí èyí tó ṣe dáradára tó ò ní give account of. Kò sí èyí tó ṣe ní ìṣèkìlẹ̀ ọ̀nà ìbàjẹ́ tó ò ní give account. Ọ̀hún tẹ́mi kò máa sọ fún ẹni wípé má sì ṣe lọ, má ṣe wà ní ìsinmi. Ọmọ ìjọ mímọ́ máa fún irúgbìn ìkà, irúgbìn olè, irúgbìn àgbèrè, irúgbìn ìṣekúṣe, ìjẹkújẹ, ìmúkúmu, ìṣekúṣe, ọmọ ìkà. Ojú Olúwa iṣẹ́ rẹ̀. Ó láìpẹ́, ó láìpẹ́. Àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́ wọn. Ó bá jẹ̀kú jẹ rere. Ó tún jẹ búburú. Múra sí i. Ó nígbà tẹ̀mí mọ́ tiẹ̀. Wọ́n ní pín tẹ̀mí létí ẹ̀. Máa ń jẹ́ tẹ̀mí wọ́n jẹ́ tiẹ̀. Nígbà tó máa parí ẹ̀, ó wá ní ẹni tí ṣe lónìí ọ̀run. Múra sí iṣẹ́. Sí dédé lákòókò forí rẹ̀ balẹ̀ fọlọ́run. Wọ́n Ọlọ́run nígbà tó lè rí pé nígbà tó wà nítòsí.
Nítorí wípé a ó bèrè lọ́wọ́ rẹ̀. Ìgbà ìkẹyìn náà ló fẹ́rẹ̀ dé tán yìí. There will not be any form of consolation or reconciliation if you don't take note of it from now. At later stage, there will not be reconciliation. I only want you to walk in a perfect way, even though there is no one that is perfect. The world we find ourselves is a photocopy of the real world. And so there is no one that is perfect, but sagbára kó làkàkà kí ikú Kristi lórí rẹ̀ kó má já sí asán. Ìkórè náà tó ti dé. Ọdún tó kọjá pọ̀pọ̀ ṣìṣì rẹ̀ á ṣe. Tọdún ètò ti dé. Ọlọ́run a máa ṣọ́ ẹ bó ṣe fẹ́ ṣe sí. A máa ṣọ́ ẹ, a máa wò ẹ́. Ẹ́ owó alága ìkórè. Owó alága ìkórè. Owó ìkórè. Oúnjẹ ìkórè. Ohun tó yẹ kó o ṣe sínú ìkórè. Gbogbo rẹ̀ pátápátá tó o bá ṣe, ó di ajigbèsè. Therefore, Ọlọ́run mọṣẹ́ rẹ̀ ṣe. Ọba aláṣepé iṣẹ́. Ọba tí kì í fi iṣẹ́ rẹ̀ sílẹ̀ fẹ́nikẹ́ni. Ó ti rán yín jáde lọ. John 4 verse 36, 37, 38. Quickly. Ó ti rí.
Ẹni tí ń kórè báwọ̀ ya báwọ̀ ya.
35, 36, 37.
Ẹ̀yin kò wá wípé.
Ṣé o sọ wípé Ó kù oṣù 4.
Ó kù oṣù 4. Ìkórè yóò sì dé.
Tí ìkórè wa ń bọ̀, ó ti kù oṣù 1.
Wò ó.
Hello, it's less than one. Ẹ dá mi lóhùn. Ok, ẹ mọ date ẹ. Ẹ mọ date ìkórè.
25.
Ṣé 25 ni? And I said it's less than one. Ó yẹ kẹ́ ẹ lè sọ̀rọ̀. It's less than one. Tá a máa ṣèkórè. Báwo ló ṣe múra sílẹ̀? Ṣé Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá náà ni? A máa ṣèkórè. Tí a bá ti gbé ẹnu lé ọjọ́ àkọ́kọ́ nínú oṣù ìkórè, lèṣù ti máa máa wá ẹ. A ti máa tanná láti rí ẹ. Ìwọ ló máa wá wà nínú ìkíyèsára gidigidi tó ò ní fi àyè sílẹ̀ fún èṣù láti fi náà rí ẹ. Torí wípé ó lè jẹ́ ẹni tó fẹ́ràn ẹ jù, ẹni tó fẹ́ràn jù nínú ìjọ ló máa kó sínú ẹ̀. Àwọn àkókò yẹn ló máa ṣe kíni, ló máa bẹ̀rẹ̀ sí ṣèlòdì sí ẹ. Ohun tí mo expect pé kó jáde lẹ́nu ẹ̀ ni pé, "Bàbá, dáríjì wọ́n nítorí tí àwọn máa bá bẹ Ọlọ́run." Èṣù fẹ́ kú bí àlìkámà ni kó tún lè kó bá ẹ kẹwàá jọ di wèrè dìran. Wàá máa gbàdúrà fún Olúwa jọ kó wò sàn, kó gbà á kó dá ní ìdè títí tá a máa fi ṣe ìkórè tí ìkórè máa kọjá. Má bẹ́nikẹ́ni jà. Ẹ sà, mi ò ní ìdí yẹn, mi ò ní ìdí yẹn. I need only a chord. Yes, solid to back me up because mo lè fẹ́ kọrin orin tọ́lọ́run fi sí mi lẹ́nu. Má bẹ́nikẹ́ni jà. Tó bá ti gbé ṣe kó tí mo pé ṣòro dé, kó yá ṣe kí ni, kó pa, kó escape ẹ, kó dodge ẹ, kó má bàa gba ire ayọ̀ ìbùkún ìkórè, kó má gbà mọ́ ẹ lọ́wọ́. Pẹ̀lẹ́ o, wọ́n ló máa gbé rice, àpò rice kan lẹ̀. Wọ́n máa dúró títí tí bá dúró tí mo fẹ́ mo bọ́ ṣe ṣe bọ́ ṣe pín. O ti ń gbèrè ẹ̀ nìyẹn o. O ti ń gbèrè ẹ̀ nìyẹn. Àwọn ìwọ ló ra màlúù. Ok, gbogbo ẹ̀dọ̀ màlúù yẹn, ẹ kó fún mi léyà. O ti ṣẹbọ, o ti kẹbọ jẹ o. Òkú tó bá ṣe sínú ìkórè sọjú nù. Hello. Ìwọ ló gbé gbogbo owó ìkórè sílẹ̀.
Wọ́n ṣe sọjú nù. Má jẹ́ kí ọwọ́ ọ̀tún rẹ̀ kó mọ títò sí ṣe. Má sì jẹ́ kí ọwọ́ òsì kó ṣe kí ni kó mọ títọ̀ tó ṣe. I have to sensitize you on this because most of you ló ń da eré àti ayọ̀ ìkórè tó ń dànù lọ́dọọdún. Ah, alàgbà ti mú 20,000 sílẹ̀. Mi ò lè san ju bẹ́ẹ̀ lọ tèmi o. I can't pay up to that. Ó ń fi ìdọ̀tí kun ilé rẹ̀ tó wà lọ́rùn. Láì kò mọ̀ wípé o gbúdọ̀ tún ṣe kó lẹ́wà látàyè lọ. Torí pé ilé mi tàyè yóò dára, ilé mi tọ̀run ó lẹ́wà. Ilé mi tàyè dára ṣùgbọ́n tọ̀run dára ju ti ayé lọ. Ilé mi tàyè dára ṣùgbọ́n tọ̀run dára ju ti ayé lọ. Ilé tọ̀run mà dára o. Iṣẹ́ ìkórè ló máa fi túnṣe, ló máa fi kọ́ tán. Èrè tó bá gbà nínú ìkórè ló máa fi kọ́ ilé tọ̀run tán. Ṣùgbọ́n kò yé ọ̀pọ̀lọpọ̀ nínú ayé. Wọ́n ṣe níṣekúṣe. Ibi tẹ́lẹ̀ mi ti ṣe ráìsì, ó ti gbòdájì ẹ̀ pamọ́ sínú àpò, ó ti gbé sínú fíìdì, ó ti wẹ̀yìn fẹ́ẹ̀sì bẹ́ẹ̀, ó ti gbé bẹ́ẹ̀. Ṣé tó bá ti lákọ̀ọ́rọ̀ ọkọ̀ kò sẹ́ni tó rí. Ojú Olúwa ṣe kí ni? Ẹran yẹn 700 náà fi gé màlúù kan, wọ́n ṣe máa. Ẹ ti dín tó pátápátá. Kó o tó dìde, o ti jẹ bá ṣe mẹ́rin, o ti jẹ kórè tán. O tún wá ṣe kí ni? O tún di bí mẹ́rin mi sínú báàgì kékeré, nylon bag. O gbé wúrú gàrí, o gbé wúrú ráìsì, o dilé, o kó bára ẹ̀ tán po. Ń ṣe lóun lórí ọ̀fẹ́ kó o mú kọ́ọ̀pù rẹ̀ báwo ló ṣe ń pè a piece of rice. Ó ní orí ọ̀fẹ́ láti mú lọ sílé. Orí ọ̀fẹ́ torí ni wípé tó bá fẹ́ jẹ kí ni plẹ̀tì mẹ́jọ jẹ láyìíká ní Ọlọ́run. Bó ti jẹ kọ́tán, ìyàsọ́nà yàyà àti ètí ìjọ jẹ́ olùsọ jẹ́. Ìyàsọ́nà bàbá yìí ṣe kí ni bàbá ìlé, ètí ìjọ jẹ bàbá ìlé jẹ́, ètí ìjọ jẹ ìyá ìpàyẹ jẹ́, ètí jẹ oúnjẹ ìyá ìkálẹ̀ jẹ́. Ah no, oúnjẹ Ọlọ́run ẹ̀sán ni mo fẹ́ jẹ, jẹ jẹ plẹ̀tì mẹ́sàn-án. Hallelujah. Kó wá fọwọ́ ẹ̀ kó mọ́, má jẹ́ kí òróró ẹ̀ kó ṣe kí ni kó bá ìdílé, kó bá lè rí ọwọ́ fi gbé ìbùkún ìkórè lọ sílé. Tó bá ti mú ráìsì lọlé, o ti sọ ìbùkún ìkórè nù. Tó bá mú ẹran kan lọ sílé, o ti sọ ìbùkún ìkórè nù. So these are the things you need to know. Òun lọ́lọ́run ṣe rán mi sí yín ní àṣálẹ́ kó má bàa ṣe àṣedànù lórúkọ Jésù. Èmi rẹ̀ àwa a ò ní ṣàṣedànù.
Àmín Jésù.
Tó bá categorize lé lórí wípé o categorize, ẹ máa gbọ́ tèmi o, ó ṣe kí ni? O categorize, o kágo màmá ayé màmá tí mo sọ yìí, o kó aago, o fi kó ráìsì ẹ, o categorize, you take it home, o jẹ gbèsè, igbèsè tó mọ máa.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.